Ọ̀pọ̀ àwọn èèyàn ni ó máa ń fi àdúrà ránṣẹ́ sí ọba orin fújì, ìyún Olúfìmọ̀ àkọ́kọ́ táwọn tiẹ̀ tó máa ń pè ní Mátàgbàmọ́lẹ̀ àkọ́kọ́, ìyún Alhaji Saheed Okunola, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, lórí nǹkan tó ṣe fún gbajúgbajà àgbà olórin fújì ní Alhaji Kollington Ayinla àti gbajúgbajà àgbà òṣèré tíátà ní Olóyè Lérè Pàímọ́, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ẹ̀dá Onílé Ọlá, níbi ayẹyẹ ọjọ́òbí Alhaji Kollington Ayinla tó wáyé lọ́jọ́ Ọjọ́rùú ní ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tó ó kọjá yìí. Ẹ rántí pé lọ́jọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 14 oṣù ìyún, èyí tí í ṣe ọjọ́ 13 oṣù kọkànlá tá a wà yìí, the 13th of November 2024, ìní Alhaji Abdulrasaq Kọ́láwọlé Ìlọrí tí ó gbayé mọ̀ sí Kollington Ayinla, tó jẹ́ bàbá fún gbogbo onífújì lásìkò yìí, ló ṣayẹyẹ ọjọ́ ìbí ọdún 85 ẹ̀, 75 years of age, tó sì tún ṣe ìfilọ́lẹ̀ rẹ́kọ̀dù tuntun tó pè ní Àánú Ńlá. Níbi ayẹyẹ náà ní Saheed Òṣùpá, tó jẹ́ pé òun ni ojú àwọn èèyàn pé jù sí lára jù, tó dàbí olórin tí òkìkí ẹ̀ tán jù ń bẹ̀, táwọn èèyàn sì ń sáré lọ bá a tó ń bá a ya fọ́tò, níṣẹ́ ló máa ṣe bẹ́bẹ̀, nítorí pé odidi ìlàjì mílíọ̀nù kan náírà, ₦500,000, ìní Saheed Òṣùpá ìlú ná fún Alhaji Kollington Ayinla, èyí tí ó jọ ọ̀pọ̀ èèyàn lójú èèyàn lásìkò tí Alhaji Kollington Ayinla tó ń kọrin. Yàtọ̀ sí eléyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tóun náà wà níbi ayẹyẹ yìí, ó ṣe àkíyèsí nǹkan ńlá tí Saheed Òṣùpá tó ṣe fún olóyè Lérè Pàímọ́, ìyẹn Ẹ̀dá Onílé Ọlá. Bí Ẹ̀dá Onílé Ọlá bó ṣe rí Saheed Òṣùpá lódìdí níbi tó wà tó fẹ́ lọ kì ní kété tó sì ta Saheed Òṣùpá lólobó pé Ẹ̀dá Onílé Ọlá ti ń bọ̀, gẹ́gẹ́ bí ọmọlúàbí àti ọmọ ọ̀dọ̀ àgbà, lẹ́sẹ̀kẹsẹ̀ ní Saheed Òṣùpá sáré dìde, kò fẹ́ kí bàbá náà kó wá bá òun, ló sáré lọ pàdé bàbá náà, ó kì í, ó sì béèrè fún owó. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣàkíyèsí, nítorí pé ẹgbẹ́ Òṣùpá ẹni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wà ńgbà náà, pé owó tí Òṣùpá gbà lọ́wọ́ àwọn ọmọọṣẹ́ bíi ìdajì mílíọ̀nù kan náírà náà ní, ìyún 500,000, tó sì yọ béèlì kan kúrò ńbẹ̀, èyí tí yóò fẹ́ jẹ́ bíi ẹgbẹ̀rún lọ́nà 50 náírà, 50,000, léè tó túmọ̀ sí pé bí ẹgbẹ̀rún lọ́nà 400 tàbí ẹgbẹ̀rún lọ́nà 450 náírà, 400,000 or 450,000 naira, ìní Saheed Òṣùpá ìlú kólé olóyè Lérè Pàímọ́, ẹni tó pè yàn mọ̀ sí Ẹ̀dá Onílé Ọlá lọ́wọ́. Ọ̀pọ̀ èèyàn ẹni inú wọn dùn sí tí Saheed Òṣùpá ṣe yìí, bẹ́ẹ̀ ni wọ́n fi àdúrà ràn án lọ́wọ́ pé òun náà yóò dàgbà, yóò dògbò, kò ní fàìsàn lo ìgbà arúgbó ẹ̀, bẹ́ẹ̀ ni òun náà yóò jẹun ọmọ tí yóò sì rí àwọn èèyàn ṣìkẹ́, àwọn tí ó tún pọ́n lé ní ọjọ́ ogbó.